Ah, ọmọ Yorùbá, ọwọ́ àwọn Fúlàní ti tẹ Àtíkú Abubakar, wọ́n ti ṣe jàǹbá fún, ló bá bínú jẹ́wọ́ o. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, mo kí gbogbo èèyàn wa tẹ wà nílé. Ah, ìyà ò tó yà ló jẹ́, kò ní da fẹ́ni tó náà mí tí yà bá tó yà. Ẹ má bínú sáà, dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ló máa sọ. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ẹ̀yin àfáà tẹ́ ń gbàdúrà, mo kan sáárá sí yín, mo kí yín kú oríire. Ẹ̀yin wòlíì, pásítọ̀, reverend, evangelist, pope, whatsoever tẹ́ ń gbàdúrà fún Yorùbá Nation, mo kí yín kú oríire, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin bàbá ńlá bàbá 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 ńlá kú bàbá wa ọmọ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa tẹ́ ń rúbọ, tẹ́ ń ṣètùtù, tẹ́ ń ṣe oríṣiríṣi, tẹ́ ń fojoojúmọ́ dífá lórí òmìnira ilẹ̀ Yorùbá. Mo ní àǹfààní láti sọ fún yín pé àdúrà yín ti gbà. Tí bá iná ń jó lórí omi, ẹni lọ kékeré ẹ̀ wá. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, nǹkan àrà ńlá kan ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé kò sẹ́dá tó lérò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, Àtíkù ti yarí. Àtíkù Abubakar, wọ́n yin ìbọn mọ́, wọ́n fẹ́ pa pa. Bọ́lọ́run ṣe kó yọ níbẹ̀ báyìí, ó wá sọ àwọn nǹkan kan tó yà mí lẹ́nu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ọmọ Yorùbá, àdúrà wa ń gbà. Nǹkan méjì mo mú wá o, ẹyọ kan nìyẹn ń bẹ, eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀ sí wà ń bẹ̀. Ọmọ Yorùbá, a kú oríire. Mo sọ fún yín, mo ní a máa gba òmìnira sẹ́ẹ̀. Ẹ rò pé mò ń ṣá ni, pé péré ni mò ń ṣe ni? Ṣe rò pé easy kí èèyàn máa fojoojúmọ́ sọ̀kọ ẹyọ kan? Ah, ó ní tí ó ní tẹ́ni yẹn rí bẹ́ẹ̀ ni, kò lè kó tí ẹ ṣọ̀rọ̀ owó. Àwárí òmìnira nínú movement Yorùbá Nation lèmi ọmọ yín Mass BTV ṣe takú síbẹ̀ pé sẹ́ ó àjọ máa gba òmìnira yìí ni, àdèjọ máa sọ̀tàn òmìnira yìí ni. Ó go ti jẹ tọ́lọ́hún. Àtíkú Abubakar ó ti pariwo síta o, ó ti ṣí fùrọ̀ gbogbo àwọn olórí burúkú tó ń dà wá láàmú o. Ẹgẹ́ ìsìnkọ́ táwọn Àtíkù Abubakar ṣe, ó ṣe ohun tó jẹ́ pé ẹnikẹ́ni ò lè rò pé ó lè ṣe láyé. Kábíyèsí Elédùmarè, àdúrà wa ti ń gbà nìyẹn. Kódà Àtíkù gan ti ń fẹ́ nà sọ kóníkálukú máa bá tiẹ̀ lọ lẹ́yìn ìgbà tó attack ẹ̀. Ọmọ Yorùbá, tí Fúlàní bá lè attack, tó bá lè attack Abubakar Àtíkù tí a gbọ́ lórí newspaper pé wọ́n yìnbọn mọ́, ta ni Fúlàní ò lè padànù? Gbogbo ẹ̀yin àgbàgbọ́ wa nílẹ̀ Yorùbá, ṣé tí wá rí i pé you are all sleeping on gunpowder, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ? Wọ́n ní pé ogun ò ní bẹ́lẹ̀ yẹn, ká tanra wa, ó bá bẹ́lẹ̀ láìpẹ́ yìí. Ọmọ Yorùbá, a ti sọ fún yín, tí a ò tí ilẹ̀ Yorùbá ò bá kúrò lábẹ́ Nàìjíríà, a ò lè free. Àwọn tó bá lè máa kọjú ìjà sáwọn ọ̀gá wọn, kí ni ká wá sọ fún àwa tí àti ẹ̀jámọ̀ kan wájú wọn, tó yẹ pé bí wọ́n ṣe rí wa lórí kíní náà ṣe rí wa tán, tí wọ́n dẹ̀ ń fojoojúmọ́ alẹ̀ tó ń ṣe oríṣiríṣi nǹkan, tọ́lọ́run dẹ̀ gbé wa lékè? Ah, ọmọ Yorùbá, eléyìí pọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Àtíkú Abubakar ó ti sọ àwọn ọ̀rọ̀ kan, ó ti tú àwọn àṣírí kan tó lágbára. Kódà ìgbà tí wọ́n kọ́ fẹ́ ṣe fídíò yìí, mo rò pé, ah, ṣé kìí ṣe fídíò yìí, ṣé kìí má ṣe é, ṣé inú ìbí àwọn èèyàn, ṣé ni wọ́n máa dùn? Mo wá rí i pé àwọn spirit tó ní kí n sọ, ká sọ pé bí abi 95% ni. Àwọn tí wọ́n ní kí n má sọ, àwọn tí mi tiẹ̀ bí lọ́rọ̀ ni, tó dífá fún babaláwo tí ń dífá ọ̀rọ̀, tó dífá fún babaláwo Yorùbá Nation, tó ń fojoojúmọ́ dífá, tó ń fojoojúmọ́ gbèsè ayọ̀, tó ń fojoojúmọ́ gbọ́ wípé òmìnira ti wọlé dé tán. Kábíyèsí Elédùmarè! Kó tó di pé màá tú àwọn àṣírí mẹ́fà tábùbákà Àtíkù tú fún wa, ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí máa kọ sábẹ́ comment section fídíò wípé ṣé international community, ṣáwọn náà tún ti rí nǹkan tó ṣe fún Abubakar? Ṣé àwọn náà ti rí? Ṣáwọn náà ti rí pé Abubakar, former vice president of Nigeria, also six times presidential candidate, Bóyá ẹlẹ́kẹfà ló ṣe láti abẹ́lẹ́, nobody knows. Ó ń contest every year, kò dẹ̀ rí dúró. Kábíyèsí Elédùmarè. Bóyá wọ́n ti rí wípé táwọn bá gbéjọba f'Àtìkù, á pín Nàìjíríà ní or whatsoever. Tẹ bá rántí ìgbà kan tí wọ́n pa ọmọ kan ní, ṣé Bauchi ní àbígbóná, tí wọ́n ti pa Deborah, tí àwọn ọmọ kíláàsì nítorí ọ̀rọ̀ WhatsApp group, WhatsApp group tó dẹ̀ mú tí wọ́n dé, tó dẹ̀ dáná stop pátọ́ tó soríṣiríṣi. Ta ló rántí ìgbà yẹn? Ta ló rántí tàbí tó lè suggest nǹkan tí àwọn àgbààgbà Haúsá ṣe fún Àtìkù ìgbà yẹn? Wọ́n sọ jáde openly, wọ́n ní fún ohun tí Àtìkù ṣe yìí. Kí ni Àtìkù ṣe? Àtìkù tweet sórí Twitter X pé gbogbo àwọn tó ṣe kinní yìí, nǹkan tí ò dá lọ ṣe. Ó bu ẹnu àtẹ́, ó condemn nǹkan táwọn ọmọ yẹn ṣe. Báwo lẹ ṣe máa sọ pé ìgbèjà ọdún tẹ́ ń pààyàn kíníkan kíníkan? Gbogbo the whole of Hausa land, wọ́n dẹ̀ dìde. Ìyẹn àwọn tí wọ́n ti wà brainwash ni wọ́n ní o, tọpọlọ wọn ìtì tó pé náà. Wọ́n dẹ̀ protest against bọ̀bọ̀ yẹn pé fún tó ṣe yìí, ìran Fúlàní àtàwùsá kò ní dìbò fún wọn, pé ó lè máa tako àwọn Fúlàní terrorist, ó lè máa tako wọn. Then kò ń ṣara àwọn nìyẹn. Àtíkù sọ kankan tí gbogbo ajá rẹ̀ máì tí gbọ́ nínú àṣírí mẹ́fà tí mo fẹ́ tú. Ó dá mi lójú pé kò sẹ́ni tí ò ní rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Gbogbo ibi tó bá dẹ̀ ti ba oníkálukú, kó oníkálukú lọ fi aṣọ di tàbí kó wà nǹkan fi di. Alákọ̀ọ́kọ́, Àtíkù jẹ́ kó yé wa, ó ní kí òun àtọbásanjọ́ táwọn tó parí tenure àwọn, òun làwọn ti crack down gbogbo tí wọ́n ń pè ní Boko Haram, táwọn ti pa wọ́n tán pátápátá tí wọ́n gbérí mọ́. Ta ló sọ̀rọ̀ yìí? Àtíkù Abubakar. Ó ní wọ́n arí lórí paper headline pé wọ́n fẹ́ pa ó, escape assassination. Now, lẹ́yìn tí Ọbásanjọ́ táwọn náà gbìyànjú, àtàtìkù àti gbogbo wọn àtàwọn tó lọ wà níjọba ń gbà yẹn, wọ́n dẹ̀ make sure wípé wọ́n pa wọn tó jẹ́ Boko Haram, according to what Àtìkù sọ bíbà ẹ̀ yá. Ó ní now, ó ní ṣé a mọ àwọn tí wọ́n ì tí jẹ́ kí Boko Haram tán dè níyì? Ṣé a mọ àwọn leader tó wà nídìí ẹ̀? Ṣé a mọ àwọn leader tí wọ́n sponsor ẹ̀? Ṣé a mọ leader tó jẹ́ pé investment wọn nìyẹn? Ṣé a mọ leader tó jẹ́ wípé they invested millions of dollars, millions of pounds, millions of euro tí wọ́n ná lé? Tẹ́ bá gbọ́ iye tí wọ́n ti invest lé àwọn wèrè yìí, wọ́n ti ra nǹkan ìjà ogun fún wọn débi wípé ó yẹ ṣe gan kí gbogbo Áfíríkà kọ́ máa lè fẹ́ mú wọn mọ́. Now, Àtíkù ní ìjọba òun nígbà tó wà as vice president, tí bàbá Ọbásanjọ́ wà as president, gbogbo ohun tó jẹ́ táwọn ṣe làwọn ṣe. Kí lè làwọn ṣe ń gbà yẹn? Àwọn dìde, àwọn dẹ̀ pé bàbá Ọbásanjọ́ give executive order, wọ́n pe gbogbo àwọn tí wọ́n jẹ́ service leader, wọ́n pe gbogbo àwọn tó jẹ́ air marshal ní o, colonel ní o, general ní o, brigadier ní o, as in gbogbo àwọn tó wà ní strategic post nínú army. Ó pe gbogbo wọn, ó pe gbogbo àwọn general pé ó yá, òun fún wọn yẹjọ́ báyìí, àwọn ò fẹ́ gbọ́ kankan tó ń jẹ́ Fúlàní terrorism. According to what Atiku said in this newspaper, wọ́n ní ẹni tó jẹ́ kó lágbára sílẹ̀ tó gbàjọba lọ́wọ́ àwọn talent tó gbà, talẹ́ni tí àwọn èèyàn dìbò yàn against no tẹ́lẹ̀ àwọn Ọbásanjọ́ ti tán gbà yẹn ni torí second time yẹn. Kí ló gbàjọba lọ́wọ́ wọn tí bá ṣe mistake? Yar'Adua. How true can that be? Àtíkù Abubakar ní ẹni tí ó jẹ́ kó tán dọ̀la, òun lẹni tó gba ìjọba lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Bóyá àkọ́tọ́ wá ń sọ indirectly, bóyá ìyẹn náà tún lọ kó wọn wá láti, ẹ mọ̀ pé wọ́n máa ń lọ kó àwọn machinery yẹn láti populate nọ́mbà election wọn.
Allegedly, ó ní kọ̀kọ́ tá a ti gbọ́ pé àwọn Haúsá máa ń ṣe for a very long time. Aláàkọ́ ń bẹ̀ ni pé tó bá ti dà presidential election, wọ́n á ṣí border Niger allegedly, wọ́n á ṣí border gbogbo ìlú tí wọ́n bá ní boundary, wọ́n wá ní káwọn Fúlàní yìí kó gbàbẹ̀ wọlé sínú Nàìjíríà. Allegedly, gbogbo wọn bí wọ́n ṣe ń dé báyìí ni wọ́n hand over NIN lé wọn lọ́wọ́. Ó jókòó kò torúkọ wọn. That is how they do it over there allegedly. Ẹ́ tó bá ti wá dìbò fún wọn, tó bá ti dìbò tán, tẹ́ni ẹ ti wọlé, wọ́n á ra mọ́tò fún wọn, ìlú àwọn akọ́lé fún wọn, á ṣe gbò wọ́n á ṣàṣà àwọn nǹkan tó jẹ́ wípé ó máa wà powerful fún wọn. Lẹ́yìn ìgbà yẹn, a wá gbọ́ pé wọ́n ń kó bọ̀ fún wọn. Àwọn ni wọ́n di kọ̀rọ̀jọ́gbọ́n tápá òkà mọ́ báyìí. Ọbásanjọ́ ní ẹni tó gbàjọba lọ, Àtìkù ní ẹni tó gbàjọba lọ́wọ́ Ọbásanjọ́ òun ni Kàmú dáadáa bó ti Yar'Adua. Yar'Adua dẹ̀ ti lọ. Bí a ká sọ pé Jonathan àbíkílẹ̀ ni mo sọ yìí yẹn wa tẹ́bá dẹ̀ wò dáadáa nígbà yẹn, gbogbo tó ṣe fún Goodluck Jonathan nígbà yẹn, wọ́n bà tiẹ̀ jẹ́ pátápátá débi pé kò lè ní vote kankan. Kí nìkan tí wọ́n ṣe? Wọ́n dẹ̀ dà àwọn Fúlàní terrorists from different countries: Central African Republic, Mali, Burkina, Senegal, Niger, Chad, Sierra Leone, Libya. Àwọn bẹ̀rẹ̀ sábà wà lọ kó àwọn àjàgùntà wọlé. What are we doing all this for? Gbogbo àwọn bẹ̀rẹ̀ yẹn ni wọ́n ti máa lọ kó àwọn èèyàn wá tó máa fi populate nọ́mbà wọn. Ẹ̀yin náà wò ó, ṣó kọjá ilẹ̀ Haúsá tá à ń wò yìí ni tó jẹ́ pẹ̀lú rí ilé kan bìbà ẹ̀ kẹtù tó rí ilé míì nínú àwọn abúlé wọn? Tẹ bá rí ilé kan nísìnyí, ẹ tún lè rìn ní bí i 15-20 minutes kẹtù tó rí ilé míì. Each house yẹn, wọ́n wá sọ di local government débi pé wọ́n fi extort Nigerian government. Now, Àtíkú Abubakar sọ wípé àwọn tó ń pa wá nìyẹn o. Kódà ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹnu ẹnu ní pọ̀n la ni a ti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí n play kó bá dàbí pé máa bí wàá dẹ̀ máa sọ̀rọ̀, o ò ní ní evidence. Ṣé o tó ń ṣe yí dá kíní kan kìnìún kan, ó kàn ń lé tó ń fìdá ọmọ ìgbà pẹ̀lú kíní kan. Ẹ fọkàn yín balẹ̀. Mo sọ, mo ní tẹ́ bá ti subscribe sí channel Masbi TV, ẹ consider everything done. Anything tẹ́ bá gbọ́ lẹ́nu tèmi, kódà ẹ lè sọ in anywhere tí ó dẹ̀ ní sí èèyàn kan ṣoṣo ká má sọ pé kọ́kọ́ èèyàn tó máa sọ pé rọ́lẹ̀ ń pa, because I always speak with facts. Ìtí ìtẹ́bárí tí mo sọ tí mi show evidence bẹ́ẹ̀, ó ní reason tí mi ṣe show ẹ̀. One, bóyá mi fẹ́ show ẹ̀ káwọn má lọ hack ẹ̀. Secondly, wọ́n ṣá ẹ kí fi kejì yẹn lẹ̀ kì í ṣùgbọ́n tí wọ́n bá gbogbo tó bá ní ìnáà ni wọ́n máa dà síta. Now, ẹ bá mi gbọ́ kínní yìí. Kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kó sọ Ọlọ́run lẹ́yìn olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, irú ẹni bẹ́ẹ̀, òkú ayé ni wọ́n ti sín wọ́n, ó ti kú, wọn tí ì sin ni wọ́n kókò ṣubú, ó kó bá mi mọ́ kí wọ́n lọ sí lókù. Now, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira, òun rèé.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó kọjá yìí, tó ṣe igbákejì ààrẹ lẹ́yìn ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́dún 1999 sọ́dún 2007, ìyẹn Alhaji Atiku Abubakar, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n fi òbítíbitì ẹ̀mí ṣòfò ní ilẹ̀ Haúsá àti káàkiri Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ Boko Haram tí Atiku Abubakar sì.
Ẹ ti gbọ́ nǹkan tó mọ̀ pé yẹn, ẹ má bínú, Bluetooth yẹn kú ni kò Bluetooth yẹn ò bá speaker ńlá tí bàbá wa Olúbẹ̀gbọ́n rà fún mi, mi ò tí ì lọ gbé torí tí wọ́n ti open studio Màá tó fi pé speaker yẹn ó tóbi gan, máa rinlẹ̀ gan. Mi lè lo ibi tí mo wà yìí, mo máa disturb almost everybody tó wà níbí. So now, ẹ jẹ́ sáré gbé síbẹ̀ padà, kí n sáré ṣàlù ẹ̀ kó bá tó lè sọ̀rọ̀ díẹ̀ sí. Ẹ̀yin tọ́lọ́ bá bùkún fún, ẹ support wa. Gbogbo àwọn gadget náà, ẹ̀yin èèyàn wa, ẹ ti nífẹ̀ẹ́ wa kọjá ká máa lákàwọn kan báyìí lọ. Ẹ jọ̀ọ́, abẹ́yìn ní àṣàkọ. Now, ẹ máa gbọ́ bí ẹ jẹ́ ká tún gbọ́ láti bẹ̀ tí wọ́n fẹ́ ṣe ń wọlé tàbí àwọn tó ti lọ sí ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti gbọ́ jẹ́ tún kúrò fún wọn báyìí. Àwọn tó lọ sí ẹ̀ tí wọ́n
Tó díje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Party PDP lásìkò ètò
Bá wa kó fídíò yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ tÁtìkù ń sọ, ẹ máa jẹ́ kó máa yé international communities ní pé ṣé wọ́n rí nǹkan tí Àtìkù náà ń sọ o, pé àwọn terrorists yìí, wọ́n ti fẹ́ gba gbogbo ilẹ̀ wa tán, àní wọ́n dẹ̀ ti fẹ́ pa wá tán, upon pé document tó kó wa pọ̀ tó valid wà wípé amalgamation tá a ṣe is just 100 years. Everybody has his sovereignty. Ẹ ilẹ̀ Yorùbá ní sovereignty tẹ́lẹ̀, Ọ̀ṣun ní sovereignty. Ẹ mọ̀, ẹ máa gbọ́ lọ díẹ̀díẹ̀.
Ààrẹ ọdún 2023 tó kọjá yìí, tó ṣe igbákejì ààrẹ lẹ́yìn ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́dún 1999 sọ́dún 2007, ìyẹn Alhaji Atiku Abubakar, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n fi òbítíbitì ẹ̀mí ṣòfò ní ilẹ̀ Haúsá àti káàkiri Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ Boko Haram, tí Atiku Abubakar sì ti tú àṣírí pé àwọn tí ò jẹ́ kí ẹgbẹ́ Boko Haram kí ò jẹ́ kó ti dùn gbàgbé, tí ò tí ì jẹ́ kí wọ́n ṣẹ́gun wọn, àwọn kan ní àwọn tó wà nípò tó ń gbàjọba lẹ́yìn àwọn láti ìgbà táwọn ti kúrò nípò ààrẹ lọ́dún 2027, ìyẹn wọn àtọ̀gá òun ti ṣe ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ṣé ń gbọ́?
Láti wípé láti nǹkan bí ọdún 2009 ní ẹgbẹ́ Boko Haram láti gbógun kọjá sísọ tó wá bẹ̀rẹ̀ sí máa fẹ̀ pé tí ò tí ì jẹ́ kí wọ́n ṣẹ́gun wọn. Abubakar ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n fi òbítíbitì ẹ̀mí ṣòfò ní ilẹ̀ Haúsá àti káàkiri Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ Boko Haram, tí Àtíkù Abubakar sì ti tú àṣírí pé àwọn tí ò jẹ́ kí ẹgbẹ́ Boko Haram kí ò jẹ́ kó ti dóhun gbàgbé, tí ò tí ì jẹ́ kí wọ́n ṣẹ́gun wọn, àwọn kan ní àwọn tó wà nípò tó ń gbàjọba lẹ́yìn àwọn láti ìgbà táwọn ti kúrò nípò ààrẹ lọ́dún 2027, ìyẹn wọn àtọ̀gá òun ti ṣe ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.
Gbọ́ o.
Láti wípé láti nǹkan bí ọdún 2009 ní ẹgbẹ́ Boko Haram láti gbógun kọjá sísọ tó wá bẹ̀rẹ̀ sí máa fẹ̀mí èèyàn ṣòfò, tó lè jẹ́ pé láti ìgbà náà dásìkò yìí, ìjọba Nàìjíríà ò tí ì rí ọ̀nà àbáyọ lórí ẹgbẹ́ Boko Haram. Débi pé bá ṣe ń jẹ́ àwọn èèyàn kó èèyàn pa àwọn èèyàn tó sì ń fagídí sọ àwọn míì di ẹlẹ́sìn mùsùlùmí. Kódà wọ́n ń jí àwọn ọmọge ọmọbìnrin míì gbé tí wọ́n fagídí fẹ́ wọn àti wọ́n fún wọn lóyún tó sì ń bímọ fún wọn nínú igbó. Ṣáwọn lọ́jọ́ Ọjọ́bọ̀ tí ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí ṣe ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún yìí, 15th of May 2025, ìní Alhaji Atiku Abubakar ló máa tú àṣírí nípa ẹgbẹ́ Boko Haram lásìkò tó ń gbàlejò àwọn olóṣèlú láti apá Kogi East Senatorial District ní ìpínlẹ̀ Kogi, èyí tí igbákejì gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀, Olóyè Simon Achuba, tó ṣíwájú wọn. Ìní Àtíkù máa ti sọ̀rọ̀ wípé àwọn olóṣèlú àti ìjọba tó tẹ̀lé ìjọba wa Ọbásanjọ́, àwọn inú fà á tí Boko Haram ti rí ìlú pátápátá o. Ó lọ́dún 2002 ìyẹn ẹgbẹ́ Boko Haram jáde, ó ní ìpínlẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ti jáde. Ó ní ìṣẹ̀lẹ̀ Ọbásanjọ́ pé ọ̀gbọ́n gẹ́gẹ́ Haúsá tó wá látàpá àbíjọ ti jáde pé kí làwọn fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Boko Haram. Ó ní ìṣẹ̀lẹ̀ ń sọ fún Ọbásanjọ́ pé ó jẹ́ káwọn tó gba àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò Nàìjíríà sí ìpàdé, káwọn sì fún wọn ní ọjọ́ pé lọ́jọ́ báyìí, oṣù báyìí, tẹ́lẹ̀ bá lé gbogbo Boko Haram tẹ́lẹ̀ pa lọ́wọ́ pátápátá, á gbàṣẹ́ lọ́wọ́ yìí. Àtìkù náà sọ fún Ọbásanjọ́ ọ̀gbọ́n tó bá wọn fi ṣe bẹ́ẹ̀, yóò rí i pé ọ̀nà àbáyọ yóò wà tí àwọn yóò sì ṣẹ́gun Boko Haram. Àtìkù ní lẹ́yìn Ọbásanjọ́ ó pe gbogbo àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò sípàdé, sọ ọ̀gá tó ń fún ọ pé fún ọ lọ́jọ́ báyìí láti yanjú Boko Haram.
Ṣé ń gbọ́?
Ó ní kí á.
Ṣe gbọ́ tÁtìkù sọ bẹ́ẹ̀? Àtìkù ní nígbà tó Ọbásanjọ́ wà ń bẹ̀, tí wọ́n tiẹ̀ tí lágbára tó yìí, pé Ọbásanjọ́ pe gbogbo àwọn service chief bíi general, colonel, brigadier, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ń ṣá, Wọ́n pe gbogbo wọn, wọ́n tọ́ head each places, wọ́n give executive order láàrin ìjọ kó tó tó jọ báyìí. Mi ì fẹ́ gbọ́ tó ń jẹ́ Boko Haram. Mi rò pé ó yẹ kí nǹkan báyìí kó le láti sọ fún bàbá wa Tinubu. Àṣẹ lásán náà máa pa, kò sí àwọn onífẹ́ lọ bá wọn jà. Bàbá Tinubu, ẹ ṣàánú wa, ẹ gbà wá lẹ́nu àwọn Fúlàní yìí, ẹ gbalẹ̀ Yorùbá lẹ̀, ẹ má jẹ́ kí ogun kó lẹ̀ Yorùbá. Wèrè gan sọ ìdá wèé ní à ìfẹ́ ká máa gbọ́ náà.
Ìpínlẹ̀ Kogi, èyí tí igbákejì gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀, Olóyè Simon Achuba, tó ṣíwájú wọn, ìní Àtìkù náà ti sọ̀rọ̀ wípé àwọn olóṣèlú àti ìjọba tó tẹ̀lé ìjọba wa àti Ọbásanjọ́, àwọn inú fà á tí Boko Haram ti rí ìlú pátápátá o. Ó lọ́dún 2002 ìyẹn ẹgbẹ́ Boko Haram jáde, ó ní ìpínlẹ̀ Yobe náà sì ti jáde. Ó ní ìṣẹ̀lẹ̀ Ọbásanjọ́ pé ọ̀gbọ́n ilẹ̀ Haúsá tó tó wá látàpá ìjọba ti jáde pé kí làwọn fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Boko Haram. Ó ní ìṣẹ̀lẹ̀ ń sọ fún Ọbásanjọ́ pé ó fẹ́ káwọn tó gba àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò Nàìjíríà sí ìpàdé, káwọn sì fún wọn ní ọjọ́ pé lọ́jọ́ báyìí, oṣù báyìí, tẹ́ ẹ̀ bá lé gbogbo Boko Haram, tẹ́ ẹ̀ pa lọ́wọ́ pátápátá, á gbàṣẹ́ lọ́wọ́ yìí. Àtìkù náà sọ fún Ọbásanjọ́ ọ̀gbọ́n òun bá wọn fi ṣe bẹ́ẹ̀, yóò rí pé ọ̀nà àbáyọ yóò wà tí àwọn yóò ṣiṣẹ́ gbogbo Boko Haram. Àtìkù ní lẹ́yìn Ọbásanjọ́ ó kó gbogbo àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò sípàdé, ó sì sọ ọ̀gá tó ń fún wọn pé fún wọn lọ́jọ́ báyìí láti yanjú Boko Haram. Ó ní kíákíá láàrin ọjọ́ náà, wọ́n máa yanjú Boko Haram tẹ̀sẹ̀ fún wọn pátápátá. Ṣùgbọ́n nínú ìtàn kúrò níjọba, dípò káwọn tó gbàjọba lẹ́yìn àwọn wọn tẹ̀síwájú lórí iṣẹ́ táwọn ṣe, òun ṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ o. Èyí ló sì jẹ́ kí Boko Haram ó gbọ́ ẹgbẹ́ ìdíje ẹ̀dá.
So ọmọ Yorùbá, ṣẹ́yìn náà ti wá rí báyìí, ṣe ti rí pé àwọn agbójókòó ló jẹ́ ní agba àwọn tó yẹ ká lọ bá kọ́ gbèjà wa? Ó mà ṣe o. Mo máa ń sọ fáwọn èèyàn pé kò sí president ní problem tani. Ó ní foundation kan tó wá ìdí sí àwa ọmọ Yorùbá tí a ò rí nípa Nàìjíríà, and that foundation is now calling for separation now. Tá a bá separate, kọ́ lọ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó lóko ẹrú, torí tí ipò yìí bá tún padà sí mistake bọ́ sọ́wọ́ Fúlàní, gbogbo ó lágbára láti da gbogbo títí bàbá Tinubu ti ṣe tó fẹ́wọ̀ Yorùbá, ó lágbára láti da gbogbo ẹ̀rù. A dẹ̀ ti wá rí total solution tí wọ́n ṣe ń pa wá, tó ń jí wa gbé, wọ́n á gba ransom, wọ́n á tún pa ẹlòmíì, wọ́n á jíyàwó níyàwó gbé, wọ́n á máa bá sùn ní gbogbo àwọn gbogbo pátá, wọ́n á máa bá sùn níṣẹ́jú ìṣẹ́jú.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.